Ọ̀rẹ́ máa ṣe gbọ́kànlé ènìyàn o, wọ́n á da ẹ́ o, ojú rẹ̀ wà wálẹ̀ o. Igi tó yẹ kéèyàn fẹ̀yìntì, ìgèdè gúnigúni yóò ara mi. Ọ̀rẹ́ máa ṣe gbọ́kànlé ènìyàn o, wọ́n á da ẹ́ o, ojú rẹ̀ wà wálẹ̀ o. Igi tó yẹ kéèyàn fẹ̀yìntì, ìgèdè gúnigúni yóò ara mi. Wálé ọmọ Táyọ̀ ọmọ aróko, wọ́n lẹ́tún tí mo lè mọ́lẹ̀. Gbẹ̀ngà Adésọjí Moses o, ìránṣẹ́ èṣù tó ń darí ìjọ alátàn yóò ti ṣèkìdá egungun. Owó bàbá Ìjẹ̀bú ni ẹ dá padà o. Ọ̀rẹ́ má ṣe gbọ́kànlé ènìyàn o, wọ́n á dá ẹ o, ojú rẹ̀ wà wálẹ̀ o. Igi tó yẹ kẹ́nìyàn fẹ̀yìntì, ìgèdè gúnigúni yóò ara mi. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Kábíyèsí rẹ̀ ìbà.
Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ ọ̀ràn míyàn.
Tó bá tán yé bẹ́ẹ̀.
Mo kí gbogbo Ifẹ̀ ò dáyé. Mo kí gbogbo ọmọ Ifẹ̀ òye lágbo.
Pátápátá o. Pátápátá.
Àbú ọ̀tẹ́rín onífẹ̀ẹ́ àbùrẹ́ ọmọ wa tí olùkín fọ́ba.
Olúfẹ́ Ọ̀ọ̀ni. Bọ́sí sẹ́nu.
Kábíyèsí ìdọ̀bálẹ̀ mọ wà yìí o.
Èpè Ọọ̀ni.
Adé apẹ́ lórí bàtà pẹ́lẹ́sẹ̀.
Kábíyèsí o. Àṣẹ wà.
Bẹ́ẹ̀ bá ló gba ọdún láyé nẹ́nẹ́ kí gbogbo ẹ̀yin alálẹ̀ Ifẹ̀ ọmọ gbọ́ o.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀.
Number one, ẹ̀gbọ́n mi dáadáa, mo finú wénú mọ jẹ́wọ́.
Káì.
Àní ṣé pé èèyàn kan lè gbá mi, pé èèyàn kan lè lù mí ní jìbìtì?
419.
Eré ìbejì nù ṣuṣu jẹ.
Consequence ńkọ́?
Ẹni ọjẹ́nu ẹ̀ ni ò ní fara re lọ.
Ó dárò.
Ajá tó bá sì jẹ́ ọbẹ̀ ọba jẹ, ogún wọn fi bọ̀.
Wọ́n fi bọ̀ gún o.
Àwọn èèyàn ọ̀hún tán mi ní sùúrù. Kàkà kí wọ́n wá owó mi dá padà, eré oògùn ni wọ́n ń sá kiri.
Kí ló dé?
Ẹ̀rín lèmi kúkú ń fi wọ́n rín pé kí wọ́n máa sín gbẹ́rẹ́ sórí, kí wọ́n máa sín sẹ́nu.
Jẹ́ pẹ́. Ibi ó bá wù ẹ́ sí.
Ìlú kan ò ní jìnnà títí kọ́ mọ́ bá òmẹ́ẹ̀ níwájú. Prophet Gbẹ̀ngà Adésọjí Moses tinú ìjọ Christ Apostolic Church, Christ Steps Holy Life, tí ń bẹ ní ìsàlẹ̀ àgbàrá nílé Ifẹ̀, àti ọ̀gbẹ́ni Ọmọ́táyọ̀ Ọláwálé tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ ọmọ aróko.
Go on. Ọmọ aróko.
Ṣé mo rìnrìn àwàsá wọn fi fèkúrọ́ lọ̀ mẹ́ni?
Ní wọ́n sọ́dọ̀ rẹ̀.
Ṣé bẹ́ẹ̀ náà mo gọ̀ tó tí mo bọ́ sọ́wọ́ gbájú ẹ̀ ní ọ̀sán gangan?
Ó lè. Bó ló jẹ́?
Am I that desperate?
Question mark.
Jẹ́jẹ́ mi mo kúkú ń lọ. Ọmọ àròkọ ló ní ṣe ń ralẹ̀, ń wọ̀n mọ̀ pé packaging bí wọ́n ṣe é lù yàn ń jìbìtì ni.
Ìwọ ni. Jàgùdà pálí.
Ǹjẹ́ níbo nílé ọ̀hún wà o?
Ọ̀fọ́n.
Wọ́n ní nípẹ̀tùmọ́dù ní. A jẹ́ pé kò ní sí yọnu. Territory mi náà nìyẹn.
Ilé ló wà.
Ọ̀dà bẹ́ẹ̀ bá dé Pẹ̀tù ẹ pè mí o.
Ẹ pè mí o.
Adébẹ̀ wọ́n fi lẹ̀ hàn mí. Èèlò ni?
Èèlò?
Wọ́n ní ₦2.5 million.
Go on.
Mo ní ₦2 million lèmi ọ̀sán o. Mo sì sanwó lójú ẹsẹ̀. Ṣùgbọ́n kí n tó sanwó, mo béèrè ìwé lọ́wọ́ ọmọ aroko, ẹni tí mo ti mọ̀ more than 10 years.
Go on.
Ó ní ìwé ń bẹ ní ṣọ́ọ̀bù òun. Ọ wò ó, a kì í ṣàjèjì ara wa.
Ẹ nà.
Èmi ọmọ pé bí afojú òpó sí, ọ̀nà ọ̀bá bẹ̀ lọ mọ́. N ọmọ pọ́nmọ já ti kó níye tọ́ wà. Ejò tí wọ́n kò ń bi tànà.
Ọ̀fìnúwénú.
Òun gba ₦100,000 owó atọ́kùn. Ọlọ́run ló ní kí n má fi ọ̀rọ̀ òun falẹ̀ jò. Mo bá mú bíríkìlẹ́yà lọ, kórè yìí bá mi ṣe corner piece, kó sì kó Awíkonko sórí ẹ̀ lọ.
Gbàgàdà, gbàgàdà.
Lọ́jọ́ kejì láago mẹ́dán, onítọ̀hún ní sáwíkonko ló ń bá sọ̀rọ̀.
Gan.
Mo ní bẹ́ẹ̀ ni, ṣé ò sí nǹkan kan o? Ó ní kí ló dé tí mo kọrúkọ mi sórí ilẹ̀ òun? Mo ní èmi ra ilẹ̀ ní o.
Hey.
Ó ní ilẹ̀ òun ní o.
Kai.
Ní mo bá ra ilẹ̀ kí n gbowó ẹ̀ padà o. Òun sì ti rà á látọjọ́ tó pẹ́. Àbújá lòun ń gbé. Ìgbà tó ń ràn yàn lọ sórí ẹ̀ tí wọ́n bá orúkọ mi, ń lò ní kí wọ́n bóun wá nọ́mbà mi kan. Ìyẹn ló jẹ́ kó òun ó pè mí o. Gẹ́gẹ́ bí ọmọ ìlú kan náà, èmi ò lè bá àyàn jà lórí ilẹ̀ tó tún wá lọ jẹ́ ìlú mi.
Àbí?
Lójú ẹsẹ̀ ni mo pe ọmọ aroko tó filẹ̀ lọ̀ mí pé bí sòbìyà ó dégbò, Olúgànbẹ là ké sí.
Ó là ké bá o.
Ó ní ṣé mo ti sọ fún wòlíì òfegè, prophet kẹ̀ùkẹ̀ù?
Wòlíì Bálì.
Ẹnu kọ́ kúkú mo fi ṣàlàyé. Mo send recording call mánu yẹn. Wòlíì òfèsì. Ọjọ́ náà gan ni mo fẹ́ fàbínú yọ. Òpònú ọ̀rẹ́ ọmọ aroko, ó ní ṣe ló máa lọ ní sùúrù with confidence bí ẹni tí ò ṣiṣẹ́ owó rí. Ìyẹn jẹ́ kí n gbà páwọn onígbájú ẹ̀ wọn kì í fálù owó.
Ọmọ olè.
Kò dàbí àwa, orí ń ta mí, orí ń ro mí.
Kai.
Àwọn àbúrò mi kan ló wá ní kí n sì dúró ná. Wọ́n ní kí n dákun, kí n dábọ̀, kí n má ìbínú.
Kọ́ ní sùúrù.
Wọ́n ní àwọn approach wọn, àwọn bá wọn sọ̀rọ̀ ń tùbẹ́ nùbí, wọ́n sì wá owó mi dá padà.
Ó di dandan.
Láti February láti wà lẹ́nu ẹ̀ o. ₦2 million just like that.
Wáyé o.
Ewúrẹ́ prophet ò wí nǹkan kan. Ọmọ aroko ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ tá a gbójú okùn lé òdùn pínpín.
Káì.
Wọ́n ṣe wọ́tán, wọ́n mójú lé koko. Àwọn èèyàn ní Àgọ́ ọlọ́pàá ni kí n gbé wọn lọ. Mo ní à ẹ fi ọlọ́pàá mú ìlú mọ́ká wòlíì oníjìbìtì Gbẹ̀ngà Adésọjí Mòsíìsì tọ́lọ́pàá ọ̀sẹ̀sẹ̀ máa gbé ẹni tí wọ́n ti torí ìwà ìlọ́nilọ́wọ́ gbà gbé lọ Àbújá rí. Ńlẹ́ wàá ṣẹ̀ṣẹ̀ fọlọ́pàá mọ̀ rẹ̀ kan gbé yọ́ọ́ mọ wọlé yọ́ọ́ mọ jáde rìn. Mo ní n ó fìdájọ́ sọ́wọ́ ara mi. Ńgbà tí wọ́n bá fi ṣe episode 20, ₦2 million mi á jáde. Báwo lè yín ó ṣe gbá mi? Ńgbà ń ò gbá yàn rí, n ò lù yàn jìbìtì rí, bó lẹ́nìkan ó ṣe wá gbá mi? Ta ni yóò sọ wípé n ò ní sùúrù tó láti February? Ìkíní panumọ́, èkejì òwí nǹkan kan, ẹ̀rù mi ọba wọn, ọkàn wọn sì balẹ̀. That is intentional. Kí ni yóò ṣe nù? Ẹni ọba sì ní kí láṣẹ làṣẹ hàn. Èyàn ó ṣe gba ₦2 million lọ́wọ́ mi tí yóò wá fi ọkàn balẹ̀ pé mímì ò ní mì, mímì ó mì o, mímì ayé ó sì gbé onítọ̀ ń lọ. Agbọ́ ti babaláwo tó pera rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run, agbọ́ tó ní jìbìtì tó pera rẹ̀ ní prọfẹ̀tì, tọmọ aroko lọ́ọ̀yà mi lẹ́nu jù. Òun la kọ̀wé ìjọ 419 rìkísí pa wọ́n pọ̀ wọ́n dọ̀rẹ́, ọ̀kẹ́rẹ́ jọkún, ikún jase, túùpù jẹlẹ́dẹ̀, ọ̀rẹ́ mi jọ mímọ jọ̀rẹ́ mi, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Mo ebi wọn ní a kì í sunmi rírọ̀ sétí lónìí. Kì í ṣe pé àwọn méjèèjì òkúkú dá mi mọ̀, wọ́n mọ̀ mí bí ẹni ó mowó, wọ́n kàn fẹ́ dán Ọlọ́run wò lára mi ni. Bẹ́ẹ̀ rábà sì fi ni pegi wí wọ́n là wọ́n jùnà, bíná bá jókòó tó jó ìgbẹ́ yóò fọ̀nà lẹ̀. Ọ̀tọ̀ láyọ̀ tó fa óbí sí bàbá mọ̀pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ǹkọ̀ ayọ̀ǹda rẹ̀ kọ́ máa lọ. Bí náà mi bá sì wá jọba ní pápá yóò bá pápá jẹ́. Bẹ́ẹ̀ bá gbà yí mọ́ra sẹ́ẹ̀ lè gbà kejì, bẹ́ẹ̀ bá gbà kejì sẹ́ẹ̀ gbà kẹta, ságbára yín ọgbà dórí 12. Torí bí su tiyín bá dájú olóko tọ́sẹ́ mọ́lẹ̀ pẹ́ú, olóko tèmi náà sì rọ́ pẹ́lẹ́. Pásítọ̀ Gbẹ̀ngà Adésọjí Mòsíìsì Ọmọtọ́lá Ọláwálé ọmọ aroko àyà òkòyìn ẹ̀rù ọ̀bà yín ẹ̀sìsẹ́ láàbí yín dẹ́tílé. Ṣe bí bóge ó tiẹ̀ jalè, ṣe bọ́ yẹ kó gbé ntọ́ yẹ, ṣe bí igi ó tiẹ̀ wá wó pani, a máa ṣe bí igi ata ọmọ aroko nílẹ̀ lẹ́ǹbẹ́ o. Sẹ́ẹ̀rí Gbẹ̀ngà Adésọjí Moses ń tiẹ̀, ọmọ tuntun kì í ṣàkópa jẹ́, ó ti di bárakú fún Gbẹ̀ngà. Kò lóko kò lódò kíni sẹ́, bí ọba lu jìbìtì kíni yóò jẹ, alọ́nilọ́wọ́ gbàgede ni. Mélòó lákàlẹ́yìn Adépèlé níṣẹ́ ibi tí ń bẹ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní gbogbo obìnrin inú ìjọ ló ti sá lóko lọ, àgbà lọ́wọ́ mẹ́rìí baálẹ̀ jòǹtolo, gbogbo ẹni ọba kó sí i lọ́wọ́ ló ti kẹ́ran. Wọ́n ròyìn arábìnrin kan tó kó sọ́wọ́ ẹ̀ rí, àníṣe lọ́gba ATM wúmà yẹn lọ́wọ́ ẹ̀. Bónítọ̀ ń bá ti ń ṣiṣẹ́, Gbẹ̀ngà Adésọjí Moses ní ọmọ gba sálárì ẹni ẹlẹ́ni. Monkey dey work, baboon dey shop, òṣìṣẹ́ ń bẹ lóòrùn. Gbẹ̀ngà tí yóò jẹ́sẹ̀ oníṣẹ́ ń bẹ ń bòjì, wọ́n lóògùn ló fi di onítọ̀ mọ́lẹ̀. Lúbúlúbú ojú ọlọ, òòṣà àgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà, eégún inú àdó ọ̀kan làwọn inú òrù, ibi tó gùn dé gan làápè lóògùn. Ntọ́mọdé jòjò ló gbójú létí fi bú àgbàlagbà, ntàláwo àtòníṣègùn ń wá ká tí wọ́n fi ń forí jágbójánú ọ̀dàn kiri. Oògùn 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 tí gun ní gùngùngùn bí wọ́n bá fi gbẹtugbẹtu rán yàn níṣẹ́, bọ́jẹ́sẹ́ ẹrú bó ṣe tọmọ ìyàn jẹ iṣẹ́ tán yóò gbèsè padà. Òun náà wá ní àbẹ́wé amúnimúyè tí múnimúyè ẹni, ewé òwúrá tí ra iyè mọ́ni nínú, ewé àlùpàyídà tí pèrò ọkàn ẹni dà, àbí ti sàgbàdédé dẹ̀rìn tí sọ ní dàmukun mẹ́kọ, ọkàn wàá jẹ́ pé oògùn wọn ò lè mú èmẹ́ni. Àkọ́kọ́ ní pórí ilẹ̀ dídà lọ́ dálé, àwọn méjèèjì betray trust mi. Èkejì ni pé àwo onídàáyé ǹdáyé Mósè, ọ̀run mo ti máa wo tèmi bọ̀, àbí gbẹ̀yìn gàngàn òwú tí í ṣe alágbẹ̀dẹ ọ̀run ni mò ń ṣe. Àjẹ́ ayé kan ò sì ní gbójú kọfọ́ máa jẹ́ ọ̀run sasùn. Bí mo bá dákẹ́ tí ń sọ̀rọ̀ láti ìgbà yìí wá, mo fẹ́ fi sùúrù tẹ́ wọn lọ́rùn ni, àti pé kí ìyà wọn ó lè pọ̀, torí bí ìyà ò bá tí ì jẹ ni ìyà, ìyà ń rí kinní kan panu lọ́wọ́ ni. Gbẹ̀ngà Adésọjí Mòsíìsì, wòlíì kẹ̀wò, oníjìbìtì tí ò níṣẹ́ lọ́wọ́ àti alábàárìn rẹ̀, ọ̀rẹ́ ìmúmu Ọmọ́táyọ̀ Ọláwálé ọmọ aróko, ẹni títán òde bá ń lé ayé ń ló lè gbarú wa. Ẹ̀yin rò pé gbogbo ara ajá ló lè gbarú ẹ̀, kéegun wọlé kájọ́ mọ́gbó, you get mind yo. Ẹ rò pé gbogbo èèyàn lẹ́lẹ́ gbá tí wọn ò ní dún pínpín àbí tí wọn ò ní sọ̀rọ̀ tàbí tó oògùn yẹn máa mú àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ sì fi ọkàn balẹ̀ láti lù mí ń jìbìtì láti February 5 Tẹ́ ẹ ti gbowó lọ́wọ́ mi, ẹ rí ₦2 million dá padà. Iṣẹ́ ọ̀hún bá ń múlẹ̀ bí ẹgbẹ́ ẹ̀sùn. Bẹ́ẹ̀ bá fòògùn ta ilẹ̀ fún mi, sẹ́ fòògùn gbélé ayé ni?
Ẹ máa dáhùn.
Àbẹ́ rò pé gbogbo orí ni wọ́n yàn án jẹ sẹ́yìn méjèèjì ọ̀mọ̀ pé Béèwọ̀ bá pani, a máa pọ́n ni lásọ̀.
Pé kí ni?
Kòkàkòkà làparò ké, ewé ata kì í tata dì. Kò séèyàn tí yóò gbà mí tí yóò mọ̀ ọ́ jẹ. Bí n bá padà dé fún part two, wọ́n sọ̀tàn ìdílé ọ̀kọ̀ọ̀kan yín, nbí tẹ́ ẹ ti wá pẹ̀lú mọ̀lẹ́bí yín. Ẹ̀yin lẹ́jẹ̀ mọ̀ pé bí ẹja bá sùn, ẹja ò fi ẹja jẹ. Ọ̀gbẹ́ni afọ̀nìrúkú ọ̀rọ̀jọ́ tí ń fi ṣọ́ọ̀ṣì bojú, ṣé 419 náà ló fi ń jẹun? Àwọn èwo lẹ́jọ́ ń jọ́sìn? Àwọn bí ọmọ aroko, kò síyàtọ̀ nínú ọmọ báńtálẹ̀. Ọ̀kan ń jẹ́rú, èkejì ń jẹ́ yẹ̀pẹ̀, ìkan ògbé kan eégún lé lábala. Sọmọ aroko ọmọ iṣẹ́ tí òun gbé lọ́wọ́ ń tiẹ̀. Oníjìbìtì ń sọ̀rọ̀ lórí rédíò, àmọ́ sẹ́msì lóde àríyá. Iṣẹ́ tó tó jẹ dáadáa ní í ṣe, ṣùgbọ́n bá a kógun lé fún kólékólé, kò pé ọmọ jalè kó tọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ fi gbogbo ọ̀dẹ̀dẹ̀ jìyàwó àlè, kò pé ọmọ fìrẹ̀ ìfálẹ̀ lọ. Bó ní jìbìtì ọ̀bá lu jìbìtì, ara wọn ò lè fúyẹ́. Ta ló wá fi yín lọ́kàn balẹ̀ pẹ̀sán ò ní ké? Ayé ni rọ́ máa wo ni, ọ̀run ògbèké awo lòun náà. Yéésù níwà awo làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ló dín fáfáṣẹ́lẹ̀ tí sọba àlú àbọ̀ wá bá lọ́jọ́ tí wọ́n lọ ìlú òdì kejì rèé sáwo. Ọkọ̀ roko ọkọ̀ darí wálé ni, àdároko àdá dẹ̀yìn bọ̀. Oore àti ibi ńbo lẹ́ ń lọ, àti pé ọjọ́ wo lẹ́ dẹ̀yìn? Wọ́n láwọn ò ní sáláì mọ́ dẹ̀yìn. Ńgbà táwọn ó dẹ̀yìn nìkan làwọn ò lè sọ, ṣùgbọ́n bí àwọn bá padà dé, ẹ̀san ni o, torí èèyàn ò ní lọ́gì kọ́mọ padà wá wù. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ Ọ̀rànmíyàn. Ọlá kan gbá, ọlá kan gbá, àgbààgbà kan gbà, àgbààgbà kan gbà. Àwọn ní sálágbẹ̀dẹ ọ̀run ńlọrọ̀ gbá fáwọn, ńlọrọ̀ ìkòkò fún ìgbín, ọ̀rọ̀ àràsàgàdà fún Ṣàngó, ọ̀rọ̀ idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ fọ̀sán yìí, ọ̀rọ̀ agogo dẹ fáwọn yàmí ẹlẹ́yẹ, ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ afẹ́rẹ́ gẹ́gẹ́ níyẹ́, òkèrè fẹ́fẹ́ awo ayè ló ń kéré. Igbá tọrọ fáwọn làwọn fi ń ṣe létítí dòní, ìkòkò tọrọ fún ìgbín ìnìgbín fi ń ṣèyẹ̀wò, àràsàgàdà tọrọ fún Ṣàngó ní fi ń pagi lóko, idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ tọrọ fọ̀sán yìí ní fi ń sọgbọ́n orí, agogo dẹ tọ́wọ́ àrọ fáwọn ìyá mi ìní wọ́n fi ń sọ̀rọ̀. Adíá fún àṣẹfisùn tí sọmọ bíbí Ọ̀rúnmìlà ńjọ́ tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wáyé, wọ́n láàrin ẹlẹ́yẹ lọ ń lọ. Ọ̀rúnmìlà lòun ọba mọ́lẹ̀ ni. Ọ̀rúnmìlà bá bá wọn mọ́lẹ̀, wọ́n láwọn ò ní ba yé àṣẹfisùn jẹ́, torí pé Ọ̀rúnmìlà ọ̀dàlẹ̀ ni. Àti Gbẹ̀ngà Adésọjí Mòsíìsì àti Ọmọ́táyọ̀ Láwálé ọmọ aroko, ẹ̀yin méjèèjì ti dálẹ̀ mi. Mo finú tán ọmọ aroko lóye fún mi níwọ̀jẹ́. Bí ọ̀bá jẹ́ bẹ́ẹ̀, ta ló lè bẹ́mi Àkàndá dánrú ẹ̀ wò? Ó ṣe inú ilé ládìí ẹ̀dẹ̀ tó ọdẹnu ni. Bọ́ bá ṣe bí àparò, yóò ti bá yín oko lọ. Part one lè yí o, owó ló lè dá mi dúró, ẹ̀bẹ̀ kọ́. Wọ́n sọ ọ́ di season film ní ìsín. Ẹnjìníà 12 kò ní lè rí yín tó papọ̀. Àpáálí ayé yín ò ní dojú ara mọ́ just because of ₦2 million. Wọ́n gbà á tí ò ní kú ṣíṣì, n ò sì ní fi ọlọ́pàá gba owó lọ́wọ́ yín. Ẹni tí ọ̀rá ọba ń san, ọkàn yín ò ní balẹ̀, ìsìnkú yín ò ní nẹ́sẹ̀mẹ́. N ó kìdá ọ̀rọ̀ mi bá kọ̀ ná. After one week, bí n ò bá rẹ́jẹ̀ tí n ò rómìíra, n ó release part two, part three ọ̀tẹ̀lẹ̀. Ó kọ́ tẹ́ ẹ ti fọjú ayé yín kó jọ, n ó dismantle ẹ̀ láàrin oṣù kan péré. N ó ṣẹ̀ṣẹ̀ wá lo legal way. Account number FCMB tẹ́ ẹ fi gbowó lọ́wọ́ mi, tó jẹ́ ti Adésọjí Lydia Adébísí, tó bẹ̀rẹ̀ pẹ̀lú 1003. Àwọn tó yẹ kó gbé ìgbésẹ̀, wọ́n ó gbé ìyẹn after part 7. February 5 ńlẹ̀ gbowó lọ́wọ́ mi. February 17 ni mo ní ń ra lẹ̀ mọ́. Ẹ dá owó mi padà. Ẹ ti dáràn o, ẹ ti dáràn o. Ẹ kẹran àsámi egun, ẹ kẹsẹ̀ bá gìyàn èrùn. Ìsà òkété lẹ fẹ́ dẹ, ejò lẹ́kọ̀ọ́wọ́ bọ̀ lẹ́nu. Ńgbà chapter yìí á bá fi close, èmi àtẹ̀yìn àjọ bára wa débì kan. Tó Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró irúnmọlẹ̀ ìpadàbọ̀ Ọ̀rànmíyàn. N ó kìdá ọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fayọ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko Tẹlifíṣàn, Awikonko Tẹlifíṣàn àtàwíkóńkó TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV àti Onídèmọdè TV fún Onídèmọdè Game Show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà ilẹ̀ káàárọ̀ òjìrè bí òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàárọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe o.